Mo kálejò, mo kí ọkùnrin àtobìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ohun tí mo wá sọ lónìí, mi ì fẹ́ kọ́rọ̀ yẹn pọ̀ jù. Síwájú kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún àwa tí a ò tí ì darapọ̀ mọ́ wa ní pátápátá, tó jẹ́ pé ẹ̀yin kàn máa wá, ẹ máa wá wo fídíò wa, ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀, ẹ ṣe má ṣe bẹ́ẹ̀ látòní. Nígbà tá a wà ní Gbàgede Ìmọ̀, 47,000 làwa tá a wà ń bẹ̀. Ó sì dá mi lójú pé nínú 47,000 yẹn, àwọn kan wá wá sí Bàbá Gbàgede Ìmọ̀ TV tá a jọ ń wò ó. Wọ́n á wo fídíò yẹn, wọ́n á dẹ̀ máa lọ. Wọ́n á máa fi sọ́kàn pé ṣe báwọn ti subscribe sí Gbàgede Ìmọ̀. Rárá o. Mo ti sọ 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 láìmọye ìgbà pé Gbàgede Ìmọ̀ TV a post síbẹ̀ mọ́. Bàbá Gbàgede Ìmọ̀ channel permanently la wà nísìnyí. A post sórí Gbàgede Ìmọ̀ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ sì dúró síbẹ̀, ẹ jẹ́ kó yé yín pé ibi ìgangan channel tá a wà yìí, ó nìkan ṣoṣo ní channel tá à ń lò. Ó nìkan náà láti máa lò for now. Ibikíbi tẹ́ bá subscribe sí tó yàtọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV, channel mi kọ́ o. Kódà níbòmíì wà tó jẹ́ pé lóòótọ́ ni mo dárúkọ wípé àwa la dálẹ̀, àwa wọ́n bẹ̀ mí kí n bá wọn polówó ẹ̀ ní. Èmi kọ́ ni mo ní. A ní ju Bàbá Gbàgede Ìmọ̀ TV nìkan ṣoṣo lọ. Tẹ́ bá torí pé ẹ ti subscribe sí channel yẹn, ẹ kò nídìí kẹ́ ẹ subscribe sí Bàbá Gbàgede Ìmọ̀ mọ́. Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ẹ tí darapọ̀ mọ́ wa, ìdára wa o. Bàbá Gbàgede Ìmọ̀ BGI TV nìkan òní channel ti wà, ònìkan òun náà ni a ní. Ẹni tó bá subscribe síbòmíì, bóyá Gbàgede Ìmọ̀ ni àbí bòmíì tẹ́ gbọ́ lẹ́nu mi, tẹ́ ẹ̀ wá subscribe sí eléyìí, ẹ jẹ́ kó di mímọ̀ fún yín pé èmi kọ́ lẹ subscribe fún, kì í ṣe BGI TV lẹ́wà, ará àta lẹ sì jẹ́ sí wa, ó sì ń wá kájọjọ́ rẹ̀. Nítorí ẹ wo ibi tó kọ subscribe sí kẹ̀tẹ́. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí, ẹ bá wa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò jáde náà ni wọ́n máa fún yín ní ọwọ́ pé nínú BGI TV wọ́n tún ti fètò kan síta. Ẹ má jẹ́ ká sọ lépẹ́ di léyá, ẹ sì má jẹ́ ká sọ léyá di lépẹ́. Ẹ jájọ gbé agbada ètò sórí agbami lónìí. Bóyá kájọ tu kájọ ṣe oúnjẹ tòní kò jìnnà, ó sì dá mi lójú pé oúnjẹ aládùn ni. N tí mo fẹ́ sọ lónìí, mo fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nǹkan kan ni mo rí tó ṣe mí ní kàyéfì tí mo sì jókòó tí mo ronú sí. Ṣé rí gbogbo àwa gbóhùn sókè gbóhùn sókè, gbogbo ẹni tó sọ pé òun ṣe self-determination fún Yorùbá Nation, Ọlọ́run ọba Elédùmarè ò ní jẹ́ ká ṣe lásán o. Torí pé n tó ṣẹlẹ̀ lénìí, ó ti fi hàn mí pé kò síbi tí ṣe ò sí, tí ìṣe bá lè wà ní ilẹ̀ Yíbò, kò síbi tó kù tí ṣe ò sí o. Àwọn tẹ̀mí ń fojú wò pé àwọn eléyìí corporate, àwọn eléyìí mọ tó ń ṣe. Ní tí mo rí lónìí bà mí lẹ́rù, ó jẹ́ kí n mọ̀ pé tá a bá ṣọ́ra, olóṣèlú á borí wa 2023 tí Yorùbá ò bá ṣọ́ra. Torí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ l'Anambra, ó dẹ́rù bà mí, ó jẹ́ kí n mọ̀ pé kódà ẹ rí i pé mi ò túraká bí mo ti máa ń ṣe tẹ́lẹ̀, torí pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé mi ì mọ bí mo ṣe lè sọ, mi ì mọ irú àkànlò èdè tí mo lè lò fún tó lè fi ṣàlàyé n tó wà lórí ẹ̀mí mi. Tí wọ́n bá sọ fún mi lónìí wípé a máa rí ẹnìkan ní Anambra tó jọ́mọ Anambra tàbí tó jẹ́ olùgbé Anambra tó máa jáde wá dìbò lénìí, máa nírọ́ ni. Kódà kí babaláwo dífá pé wàá rí èrò lénìí tó máa jáde o, máa sọ pé rọ́ ni. Nítorí bí àwọn ọmọ Yíbò bí wọ́n ti ṣe gbé self determination tí wọ́n sórí, kódà ń gbà mí èmi a máa fi wọ́n sọ̀rọ̀ fún Yorùbá. Lóòótọ́ ló jẹ́ pé àwọn tí wọ́n ń ṣètò IPOB àbí kí ni wọ́n ṣe ń bẹ̀ ni wọ́n ti sọ pé àwọn cancel stay at home.
Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ náà, Anambra tèmi mọ̀, àwọn ọmọ Yíbò tèmi mọ̀, láyà ẹ̀ní àwọn olóṣèlú ò ní rí eṣin wá dìbò láyà ẹ̀ní ní tí mò ń rí bọ̀ tẹ́lẹ̀ látọwọ́ wọn. Àmọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ lénìí o. N tó wá ṣẹlẹ̀ lénìí, òyìnbó ń pe kinní kan ní litmus test. Ìyẹn ni pé ìmọ̀ mi mọ̀ bí mo ṣe lè sọ ní Yorùbá dáadáa. Téèyàn bá fẹ́ mú òtítọ́ ọ̀rọ̀ jáde láti inú nǹkan kan, tó wá kọ́kọ́ ṣe ìdánwò náà, tó kọ́ dánwò náà pé ṣáá rí bẹ́ẹ̀, ó ní tó ṣẹlẹ̀ lénìí. Anambra yìí, wọ́n fi ń wo báwo ni 2023 ṣe máa rí ni o, pé gbogbo ariwo táwọn ẹni tó tiẹ̀ láwọn fẹ́ ṣe Yorùbá Nation, àwọn tó láwọn fẹ́ ṣe Biafra, gbogbo ariwo tí wọ́n ń pa yìí, ṣé lóòótọ́ ni àbáwo lóṣèlú sì máa jẹ lọ? Ó ní tó ṣẹlẹ̀ lénìí. Àti àná ni wọ́n ti ń fi security halẹ̀ kiri ìlú. Tèmi sì ń rò pé Yorùbá ní akọ́lérí abọ́lérí ìpàdé dorí bẹ́ẹ̀dì, kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn, káwọ ẹni tí ó lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ní tí mo gbọ́ tí Yorùbá ń sọ rèé, ní tèmi náà sì ń retí pé yóò ṣẹlẹ̀ rí, pé ó dá mi lójú pé sẹ́ àgò ló máa dádìyẹ gbẹ̀yìn, àmọ́ adìyẹ ti ń dé àgò. Tí mo rí l'Anambra lénìí, ó jẹ́ kí n mọ̀ pé ariwo lásán làwọn èèyàn ń pa. Ó jẹ́ kí n mọ̀ pé ọ̀dàlẹ̀ pọ̀ náà, àwọn èèyàn, irọ́ ni wọ́n ń pa. Tó bá sọ pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, a wà lẹ́yìn ẹ bíi ké, irọ́ ni o. Yorùbá ní tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ pa. Ó ní tèmi rí ní Anambra tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ní ìlú táwọn ìlú tó jẹ́ pé àpọ́nlé tí mo fún wọn pé láíláí sẹ́ ọmọ Yíbò, àṣẹ irọ́ la bá ń bẹ̀, àṣòfùtù fẹ́ tẹ̀ lásán, àṣà àti ònìkan ni bíbà làwọn èèyàn pé sànàbra o, tí gbogbo lè dìbò làwọn èrò pé síbẹ̀ tí wọ́n ń dìbò kíákíá, láwọn tí wọ́n ń pariwo lánàá wípé àfikán fi Nnamdi Kanu lẹ̀, àfikán ṣe kinní kan, irọ́ la bá ń bẹ̀ o. Ẹ̀rù tó wá ń bè mí ni pé ṣé kìí ṣe bí Yorùbá náà ṣe máa ṣe rèé ní 2023? Ṣáwọn tí wọ́n bá wa dá sí gbogbo tá à ń sọ yìí, Yorùbá Nation kinní kan tá à ń sọ, ṣáwọn tí wọ́n bá wa dá sí, ṣé wọn ò ní padà jàre wa 2023? Ṣé wọn ò ní padà ṣe ọ́fíìsì wa ní 2023? Ní tí mò ń rí yìí ní Anambra, ilẹ̀ Yorùbá dẹ̀ bẹ̀rù jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá worst jù báyìí lọ. Àwọn tá a tún sọ pé wọ́n ní ìfohùnṣọ̀kan, tá a sọ pé wọ́n tẹ̀léra wọn, tá a sọ pé wọ́n mọ nǹkan ṣe, ó ní wọ́n ṣe bọ́n ṣe ṣe yìí. Ká tó wá sọ páwa Yorùbá tó jẹ́ pé ọ̀lẹ pọ̀ nù wá, òjò pọ̀ nù wá, ẹ̀rù bà mí o. Ìgbòho, Ọlọ́run má jẹ́ kó ṣe lásán o, torí tó bá ti lè bọ́ lọ́dún, kò ní bọ́ ní agbára Ọlọ́run. Kó má jẹ́ pé mò ń sọ̀rọ̀ tó máa máa discourage ẹ̀mí. Kò ní bọ́ pẹ̀lú ògo Ọlọ́run, kò ní bọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Kódà àdúrà mi sọ́lọ́run ni pé kọ́dún yìí tó jálẹ̀, ká kíra wa kú oríire gbogbo Yorùbá. Ọlọ́run ò ní járí, Ọlọ́run ò ní járí. Ọlọ́run má jẹ́ kọ́ ọmọkùnrin ìjìyà lásán o. Tí Nnamdi Kanu, ṣé kò fẹ́ bọ́ sí lásán báyìí pẹ̀lú tèmi ń rí yìí? Tó bá sọ fún mi sẹ́ pé mo lè rí ẹnìkan ṣoṣo tó máa jáde wá dìbò ní Anambra, máa nírọ́ ni o. N tí mò ń sọ yìí kò lè yé yín àfi tẹ́yìn náà bá mójú débẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ á wo Anambra káwo ohun tí mò ń sọ.
Mo go now. This place na Igwebuike Primary School for Abagana.
As you can see, very tight security there for the location and a place of interest. A part of why we're here to see action where they go on live on BBC Pidgin. Just as the election don't kick off, voting don't start in various locations. Inside. You don't cast your vote. So as you can see, people there for queue for front. Yes, yes. People there for queue and security they tight as the election don't start. See if we don't queue up to vote. And voting there on. I can see somebody we don't carry ballot paper. They go to thumbprint. Nine day there so. Madam, in they look to thumbprint, you don't thumbprint. I don't move to casting vote. Baba, make I talk to you now. How the process be so?
Very okay, very fantastic.
Did you see any challenges and did you witness?
There is no any challenges. Yes, we are living in peace.
All right, thank you. So I want to talk to some of the people in the queue. Mama, how they go? It's going well. No challenges?
Everywhere is calm.
What did you say?
Everywhere is calm, but the line is too slow. The line is too slow, but everywhere is very calm. It's very nice and
Are you being intimidated by anybody?
no disturbance.
Everything they work away. All right. So the people say the whole stuff, they go very well and nobody they intimidate them. Say everything they work out very, very well. Say they peaceful, but one of them say the process they slow and the person don't go to thumbprint as he carry ballot paper. He don't thumbprint. After thumb printing, next thing to cast your votes and you come up from the location. So in they go to drop to cast in vote right away. Waiting, I never understand now why heavy security deployment they here. I go still ask the people, make I know why, because the kind of number of police people I see here, big well, pass waiting I expect. Good morning, sir. How is it going over here, sir? Are you having any difficulties or challenges? Okay, it's seamless. Well done. Oh yeah, talk to me. Talk to me. What are your experiences so far?
For this vote, this vote na normal vote, yeah. For my own memory now, PDP I dey.
You not supposed to tell us the party where you dey. No campaign for this area. Now just to cast your votes, now him we dey so. So for the queue, everything in the waka while, but I won't move around. Make I know why I didn't get heavy security deployment. Morning, sirs. I noticed heavy security deployment here. Do you know why?
Yeah, because of the crisis going on in the state. So that's why Nigerian police, you can see Nigerian police, you can see the army, you can see every force to make sure that the election is free and fair.
So far, how is the experience?
No, no problem. Everywhere, everything's going fine. Free and fair. There's no problem.
Okay. All right. Thanks. Gift. Papa, they greet you now.
Good morning. How is it going over here?
Fine, everything going normal. Only that the machine there is not fast.
Oh, it's not fast. Okay, aside that, is there any other challenge?
No other challenge.
I noticed a heavy security deployment to this location. Why? Do you know why?
Because here is very close to police station.
Oh, okay.
This is opposite is the police station.
Oh, okay.
Yes.
All right. Well done, sir.
Thank you.
So I don't ask the people around, and then they tell me, say the major reason why heavy police deployment they here now, because here opposite here now police station, and I make plenty police people will come for election duty hang around this particular polling booth. You know, say one would notice say heavy police deployment they here, we it's in a place of interest. I make we stop to show now action. You know, so we promise on I say every action where they happen for Anambra State today, we go there ground to show now where it happen as it dey happen. So the hello of our don't join us for this live broadcast this morning as we want move to another location to show now other things where they happen, where they happen, and how it dey happen. Here now, Igwebuike Primary School for Abagana, and there would they bring on this whole update. And as usual, police trucks full everywhere. Okay, now the police station be down on the opposite, so you can see the color of the body. And then I see police vans everywhere. At least 3 police trucks there front. Then to my left, about 3 police trucks there here too. And then lots of security deployment. And the people don't tell us everything they work out well and there is no problem at all. So that one of the situation here for Igwebuike Primary School, Abagana. On top, the situation of things generally for Anambra, so far we don't work to different locations, and it's good to mention that so far we never witness any kind of violence anywhere. The people there for the queues, then they get accreditation and then they vote for all the places where we don't go. The complaints we don't receive so far include, say, the machines. Some of the machines, they slow. That's the highest we don't receive. In terms of security, everybody we don't talk to concur to the fact, say, security day ground and everywhere they tight. From all the locations we don't go, Aroma Junction, Unizik Junction, and Amobia, now Abagana, all the places we don't move to this morning, people will talk to tell us, say, then they okay with the security situation for all these locations, and they come out to vote. I must also say that the number of people where would they see for polling units, they small compared to previous elections where they happen before. Like in many places where you go, especially this kind of place where they now, on a normal day, the place they always boom, but the number here, not too much. In some places we'll go, I counted about 20 in one of the polling units will pass as we move to this particular location now. About 20 people did there. So that is the situation around Anambra for now. Any other update where they come from anywhere, we're going to give us. So I'm going to check out our Facebook page. We'll get other videos where they come from Amesi. We get other videos where they come from different parts of Anambra State as it dey hot, as it dey shele. And so we they bring them live and direct. We go soon move to another location to show now what they happen for that side too. So make on a deal with us as we see the giving us all these updates.
Said the reason is because there is police station here. So many of them say they come to this polling unit, they for the station rather. So every story about the Anambra governorship election day for our website, bbc.com/pidgin. Enter there to read details of things where they happen, how they happen, interviews where we don't conduct, pictures where we don't pick from different locations. All of them dey for our website. Now there we dey drop all of them. It dey for our Facebook page too, Instagram and Twitter. We just dey tweet, we just dey drop story anyhow so that you go dey fully informed. That's not our work and now what we dey here they do. We're moving to another location now with the Hello of and join us for this brief broadcast from Igwebuike Primary School live in Abagana. We'll go later join on now from another location. With the hello say una join us this morning. Una bye. So Baba, what do they say they happen for this area? So
Since morning, we the voters has been here since around 8 o'clock. And when they started the voting, and the machine they brought to us, the automated machine they brought to us, started rejecting most of the voters. And at least since for almost 1 hour, and most of my brothers and my sisters have been rejected, and they are not happy that they come out and they didn't vote.
what did INEC they tell una?
What they just tell us, they say
What did INEC don't talk about her?
we never hear any word from them, no. And we are soliciting from them to do something. Because we had it around 2:30, they will close the voting, and if that they vote, it will be a problem. We are soliciting from them to do something immediately that will help us and help them too, please.
Who? All right, thank you. Mama, talk to us. What's the situation here?
We have been here since morning. Most of the machines here are not working. Most of the names are rejected. We don't know what's happening. This has been the fight for long. I never I said those machines you have tested before.
Did it reject you?
No, most of the machines were not working.
Okay.
Yeah? So we don't know what is happening.
But did it reject your own card?
I have not tested.
Okay, you've not done yours yet. Okay, I want to see some of the people that it has rejected their own. Talk to me. What's your own experience?
We are here since morning, but everything, the machine are not working. The machine are not working, but we are here since morning. The INEC, no solution, no solution. But we want let them put their effort. Let us vote. We want to vote for Anambra State a candidate.
So what do you want INEC to do?
I want them to come and to make sure that the machine, everything are working. People are here since morning, since 7 o'clock to now. And the machine, all the machine are not working. Understand?
Okay, thank you. I learned that you have had some experiences here this morning. Tell me what happened.
The machine is not good. Once you put your finger, the thing will just reject it.
Did he reject you?
Yes, up to 3 times.
Wow.
How long have you been here?
Since 6:30 in the morning. We have been here since 6:30 in the morning. If we are even here since that, they say once it's 6:30 that we should make sure that all of us are here. And so we have been here since 6:30 in the morning. We have been trying that thing up to 3 times. It's not only me, we're up to 20. But the thing keep on rejecting us. And they now ask us to go and wash our hand. We wash our hand and try it again. The thing rejected us.
Okay, how about you? What was your own experience?
My own experience is that the machine is rejecting me up to 4 times, and I don't know what to do, and I want to vote. So I don't know, and I'm here since 6:30.
What did INEC don't tell you now?
I can't hear you.
What did INEC don't tell una since una complain?
Nothing, They are busy pushing me that I should go, I should go, I should go. I don't know what to do again. I don't know.
And you want to vote.
Yes, I want to vote.
But what have you done to make sure that you get clear?
I thank you water and wash my hand.
And yet?
Yes, nothing is coming. So, and I'm tired. I'm tired. I'm tired of standing here. And sun is beating
Right, we're talking to INEC. Go and meet them. INEC.
So it's better that you
I see here.
help us and tell them to help us.
Go, go.
These two machine no dey work.
Talk to me. Talk to me.
This three machine no dey work.
Get me INEC. Go ahead. Tell me what's yours.
My name is Sunday Agbomi.
Yeah.
I'm from Enavomi village, Enugu. This is my Ward 4, Urokwe Primary School. These three machine no dey work.
Did he reject you?
Huh?
Did it reject you?
E no dey work at all. See my voter's card. So e no dey work for this three machine. So and this is the problem from Urokwe.
No, just tell them we're coming there. I will
And this is the problem from this Ward 4 Urokwe Primary School. There is no voting
All right.
because of the machine no dey work.
So nobody don't cast vote here now. What you want to talk?
Nobody voting now. Everybody just standard here.
All right. Thank you.
Nobody voting, no.
Okay, so they're just giving us the situation report from their end. Plenty of them, they complain, say the INEC machine, no, they work. And one go closer to confirm from INEC people with they here, what's really be the situation from their own end. Madam, Chief, hi.
Okay. So, but what is the solution to their inability to vote?
So you're confirming that there is an issue here.
Some of them, they are coming, but many of them it's not accepting their and of many INEC manager in charge and they are
Is this relating to everybody or some people?
About
In percentage?
70% of them is not accepting. Actually, and you can see all of them are avoiding. Nobody is having it's not working again. Should it be accepting it by now, we would have gone very far.
All right. All right, thank you.
Which word is it?
So the situation here be said, the INEC official here don't confirm, say, their machine, they get small, they get wahala, they reject some people, even say about 70% of people where don't turn up, say the machine, they reject them. And she don't inform her oga on this work, and you say if they come to see whether they go feel rectify what is the problem. That once they rectify the problem, the voting can continue. But the cocoa be say some people, the thing accepts them and then they vote. So if you look into the box, you see that some people have already voted, but some people not they able to vote because the machine, they reject them. This is the voting box where they here. So the two complaints we don't get today since we cover this election today. Now, one for Igwebike Primary School, say that particular unit, the machine they slow, but for this one, they say the machine they reject People and the INEC official wey dey here don confirm say that they get some challenges with the machine and they don't inform their office, and very soon they go rectify am. Now that won't be the situation. But the people here, they provoke onto the situation, say they no happy, say the thing they reject them. Say since morning, some people say they come here as early as 6 a.m. And this morning they try to get accredited and vote, but they not defeat because the machine, they reject them. That's the situation from this particular polling unit, Ward 2 of Uruokwe, polling unit 03 and 04. Morning, sirs. Good morning, sir. Please, what's your experience about the election so far this morning? You don't want to comment? You don't want to comment, okay. Sir, would you want to talk? Sir, how about you? Want to tell me your experience? Your experience so far this morning? Why haven't you voted? Okay, never reach your turn. All right.
Ọ yo wife na akwa sị na wife. Eji m wee wetago m eji m wife m.
Ajoya, Papa, please talk to me. What's the situation with your unit?
The issue is that
Not working at all, at all.
No, it's not working. It's hanging. I don't know if it's network or something, but it cannot be
So nobody has voted in this unit.
Just about
Just about 4 people, and this is, what time is it now? Just about 11 or so. Okay, so what have you done about it? What are you doing about it?
We are calling our superiors to come and tell us what to do. Because right now we are not frustrated right now. I don't know. I don't even know what to do. Because the people are on the road, they are shouting on me since morning. So right now I don't know what to do. I've been calling them. I don't know if they don't allow me to talk or what.
What did they tell you?
They say they are coming. They will just tell they kept on telling me that they are coming, they are coming. Up to now, I don't see
What's the name of this your polling unit again? Polling what? Polling unit what? Ward what? All right, thank you so much. That's another INEC official. This particular unit we in there 004, the other one we have been going for now 003, Ward 2 of Uruokwe in Enugu, stay in Anambra State as the election they go on. Like we promised, anywhere they happen, but they give a life update. I'll get plenty story on everything where they happen for Anambra State here as the election they happen. Enter our website, bbc.com/pidgin. You're going to get the full gist for our website, live and direct. And we bring on our live videos from all over the state. We get reporters spread across the state, bringing in live reports from different locations. Papa, good morning. How is the experience this morning?
The what?
Experience so far?
I don't have any word to describe it.
Really?
Because all the machines are not working.
All of them?
All of them, they are not working.
Is Is it that you're not powering on, or is it that it's rejecting?
If they are not working, that is what we are saying. Nobody, like here now, more than 100, only 7 have voted since morning. And we are here by 10.
So, what are they doing about it?
We are trying to press them to call them. Let them bring an alternative.
Have you experienced this kind of thing in previous years?
No.
All right, sir. Thank you so much.
We have provided something for them to go to work. So we have given them the working number.
Okay.
So that let them try to see.
Okay, you feel it's the network that is causing it?
That's why we now want to change the network.
All right. Thank you. Okay, that will be it from Enugu Ukwu here for Urokwe Primary School, Ward 2, Unit 3 and 4, where they say the machines no they work, and some say the machines, they reject their faces and they no fit cast their vote. So as it be so, everywhere just they tight, people they provoke, people they verse, and still they queue up under the sun to cast their vote. They say they won't cast their vote for that particular polling unit. For the INEC official saying that just about 4 people don't cast vote for that particular unit. But I see more numbers don't cast for the unit 3. Well, the people are still here, and INEC people say they don't inform their office, and they say they go bring people to come rectify the matter. So we dey here, they watch to see what will be the next. I will go also bring on other updates from other locations, just as it is live and direct from Anambra State, as the people, they cast their vote to elect who go be their next governor.
Go bring down my card.
You can't get for back now. Okay, now good morning.
Game they was
Sorry. Check it. Can we go closer? Ask the INEC men here. 010. Kuma ba shi ba, will ask them. So just keep it. I have my own here.
That's it. Much like it. Much like it.
Ezi neighborhood. Unu bịa na nke m. Amaka, amaka, amaka. Daalụ, daalụ, daalụ. Chief of Hey, man. Okay, I Kambola. Siko, daalụ.
That's a live interview.
Good morning.
Let's
Chiemeka, bịatụgoro azụ. Bịa azụ, bịa azụ.
Sorry.
Bịa azụ.
BBC Pidgin live at Amesi, the PDP candidate waiting in queue for his turn to cast his vote. Our BBC Pidgin live on ground at Social Center Voting Unit.
010.
BBC Pidgin live at Amesi. The PDP candidate has arrived. He is waiting in queue for his turn to cast his vote. Accreditation. First of all, the wife of the PDP candidate is undergoing accreditation to enable her cast her vote. Just give space behind her.
Please. Mommy, smile. We need to smile. We need to see her see. Please, we need space. We need the sunlight, please. Mommy, smile.
Sun gone. Where's our sun gone?
Smile.
Where's the sun gone?
Let's just see. Please.
We want to give you light.
Come from up, come from top.
Still not clear enough. Because that's the source of light. This source of light. So you can.
All right, sir.
It's only when the sun.
Yes, so if she's facing there,
Want to try the thumbprint?
The thumbprint is done.
Let's try the thumbprint.
You don't have a swap.
What's a big problem here? You can see the pictures. The other one can't catch. Say you should not go.
Please excuse us.
Okay, please, everybody.
This is still BBC Pidgin live at Social Polling Unit, Amesi. The wife of the PDP candidate is undergoing accreditation before proper voting takes place.
Ama mmanya ahụ nwere nsogbu. Ihe ka nke m megidere ya bụ.
It's a new device. They are testing it in Anambra.
Osego ekita.
So finally, the bio machine has finally captured her. So she's walking to the cubicle to cast her vote.
Watching here.
Be careful with that your table.
Be careful.
Be careful.
Be careful. Watch.
Come and clean the thumb. Clean the thumb.
Just hold on. Hold on. Allow him, please.
I'm trained for this. You stop.
No,
No observer, sir.
nah.
Shift ka ndị ihe afụ ihe ha na-arụ.
They are correcting us. Personal media.
Please, let's not drag anything here. We're all working for the same thing.
Sir, shift small. Maybe. Shift back, Oga.
A na-akpọ gafee n'ebe a, unu dee ihe ọ na-ede.
Now, wow.
Ama m ihe na-eme ọzọ ahụ na-eme. Onye isi ebe nọ. Ọ ma na onwe ya na-arụ ọrụ n'onwe ya.
Oga, can you go like this?
Onye a na-akpọ m
You tell him, he will tell you he's trained for it.
Just stay like this.
Are you still coming back?
We have many personalities here who have come to show their support for Mr. Val as he casts his vote. Maka Amis.
Sorry.
Take it easy now.
More than three times it's not picking.
Please, can you allow him?
Allow me to do my work.
He's trained for this thing. Allow him. Don't pressure him, please.
I should ask questions. That's why I'm here.
No, you're not asking questions.
Haven't you seen the time I thought?
You're not
I've done it
Can you stop?
asking
Then what am I doing
already.
questions.
here? What am I here?
You're not.
What am I here today?
Allow him.
Bro. You are media, do your work.
Let him run it.
I'm doing my own work, okay?
No.
Did you hear?
Don't stop.
If the machine is faulty, well, let us know so I will not have to report to put you. You're telling me I should ask you.
No. It's not faulty. It's not faulty. Allow him run his thing.
And I should ask you.
Go round and ask for more machine, not just this one.
You should give some space. We were there, they complain about here space.
It's okay, please. It's okay. Continue, bro.
No, please, give him the space he asked for now. Come, let us move back. Please. When we move back, please, Oga, let's all move back. Let's all move back. We'll still get the shots we need.
It's
Let's all move back. We'll still get the shots we need. Let everybody move back, please. Everybody, please. Everybody, please move back.
Bro. It just once this goes, he will vote on it.
Do what he wants.
I know. No, definitely. We don't have issues with that.
Ndị media.
Still waiting for the
They are troublesome people.
machine.
Everybody wants the best shot.
No network.
We just, battling with the bimodal voter accreditation system. I think it's just a little hitches.
Glo network.
It's not strong. It's only MTN they can manage.
Glo network is not strong.
Which one is strong?
Hmm?
Which one is strong?
MTN.
MTN only.
MTN.
MTN.
MTN is strong. Now the guy asked.
If we give them now, that's what they want to do. Na ya ka anyị nọ ugbu a nụwa. Gọvanọ Tobi na-atụ vootu ya ugbu a. Ee.
The bimodal voter accreditation system, it's just having little technical hitches.
Na adị sorry ọ.
So we hope the PO rectifies this as soon as possible.
Yes, excuse.
Our BBC Pidgin still live at Social Voting Center in Amaesi. Voting is currently ongoing. As you can see, the PDP candidate is still undergoing accreditation through the bimodal voter accreditation system. It's a new machine introduced in this election.
001, 002, 003. Mụ na ya nọ here now.
No, just a few facts you need to know about the bimodal accreditation voting system. It's a verification and authentication machine of true number of voters in every polling unit. So the PO just informed the press now that the bimodal machine is having little technical problem. That is just the only thing holding. So once that is sorted out, but other units, voting is currently ongoing. Voting is currently ongoing in other polling units. At BBC Pidgin, remember you can follow BBC/Pidgin for all detailed updates as Anambra votes today for their next governor of the state. This is the PO trying to rectify the bimodal accreditation system. So I think he's done.
He's done with the rectification.
He's not done. He's not done. The machine is not working. Report it as it is. See the time it's taking for one person to get done.
Well, we hope we'll hear from the PO the true situation on ground.
This is the only light since morning.
Excuse I need to pick up
Wait. We need to create space around here when he's voting so everybody can get the results they're looking for.
Yeah. Yes, ma'am. No, not too much. Ah, this channel guys, one key person.
Hello? Hello? Yeah, what's up? How are you? Yeah, I'm good. Yeah, still passing. Hello? Wait, let me call you in a few minutes. My boss is waiting. Yeah, drop your phone now. Please, please, sir, please hold on. Let's create space so you can get captured properly. Please, let's create space around here. Let's create space here. Yeah.
Hey, come out from the back, Oga. DCO. DCO.
Victory is assured. Victory is assured.
Back.
All right.
Out. Thank you. No, not there.
Not there, not there, not there, not there.
Not there, my friend. Not there. What's wrong with you people?
Come out. He's not the only one.
So others can have space. Ephraim, let him still step back a whole lot. No, not here. Not here. No, people are... Daddy, come back. Oh.
Let's go back more. Let's go back more. Then don't choke him. Let him come out. All media houses. Yes.
If we can move back, everybody has the advantage. Everybody has to move back.
Let's go back.
Everybody has to move back. Let's maintain this. Your Zoom, whatever camera you have. Everybody move more than the guys holding the mic can go low. The guys holding the mic can go low.
Alex, break up.
He has just finished casting the vote.
Okay. Alex, carry our carry our.
Raise it up a bit, raise it up a bit.
Brother, please go down, go down, go down.
He's currently press.
Babe, raise your hand. Oga, please, can you go that phone, please raise down your phone.
Wait, wait, don't worry.
Roll, roll, roll.
Yeah, carry your hand.
Roll, roll.
Up, up, up.
Can you give us your impression about the election so far?
Ah,
please go down, go down, go down. Silence, please. The first question is coming here, please go on.
Babe, why did you do like this? Carry your hand up now. Uh-huh. No.
Well,
No, now, no, now.
Your head, your head.
First is to thank the Almighty God for the weather, for the
Please, your camera is blocking
So what do you want me to do? I should leave here. Even me, sir, this guy is
that we are witnessing today. This is Amesi, my hometown, my ward. I'm in the Social Center 010. That's my polling unit number.
Bros, hold your mic.
And just moments ago, my wife and I have just fulfilled our own part of the obligation, which is to cast our vote. So for me, it's two mixed feelings. On one hand, thankful to God that I've been able to vote. Thankful to God is smooth selling. However, I'm a bit worried the number of minutes it took us to get the voting done. Verification through the BVAS machine, I was expecting to be a bit more seamless. It took a while, tried all our biometrics, the first term, second term, picture, and then came back. At some point, the network failed, and we had to hotspot. Eventually, it worked. So if it has taken me more than 20 minutes to cast my vote, then I'm worried. So I want to commend INEC for an excellent job they've done, the ability to introduce this machine that will help us to check fraud and rigging. But on the other hand, we should actually now know that if this is the experience we're having all over Anambra State, even if it's not, even if it's some few places, that we must insist that there is extension of time in those places if the cause is not by the voters themselves. If it's about infrastructure, if it's about the network, if it's about whatever action that INEC has taken, it is important, it's imperative that we call and we insist on extension of time to ensure that every eligible voter votes. And so please, while again I say thankful, remain thankful to God and INEC. I want to assure the Anambra, and for those who are watching from home, it is peaceful. Everybody is mobilized in many polling units. Come out if you're still in your house, in your accommodation. Come out. It's important we come out to vote. We are 2.5 million eligible voters. I'm expecting a minimum of 1 million to vote. A minimum. That will set a landmark today to show that whoever would emerge as governor-elect will be indeed a choice of the people and not a few minorities. So I'm encouraging everybody to come out to vote, and I'm also saying to INEC, please allow more time for people to ensure that they fulfill their own franchise.
All right.
Thank you. Before the election, there was a lot of tension.
Voting still ongoing. This is a social center polling unit. The PDP candidate just voted and he's addressing the press. We are looking. What are you looking for?
Yeah, man. You don't know I know my work. I've been in this game for 20 years. You don't know, so I know my work.
I will get there one day.
Yes. Okay, my brother. Yeah. In these locations, I am begging INEC to do the needful. And let it not be any sabotage.
Let it not be, the same thing that we try to run away from. I thank God that the cloud around this election, which was the seeming alleged, order from IPOB, things been relaxed. So there's absolutely no reason for anybody to show any form of restraint in coming out.
All right, sir.
So I don't think there's any apathy.
Yes, sir. Before now, there has been a whole lot of mind games, allegation of people cooking up results, the possibility of regional result sheets not being at the various polling units. With the information available to you, sir, you may respond to all that now.
I speak from where I am today. In Amesi, we've seen the result sheets. Going by that, so far so good. But we can't take away those allegations. It's important that if indeed there's any iota of truth, that whoever may be culpable, please abandon that plot. Anambra people have suffered enough. Some people definitely are desperate about this election. And in that desperation, they can do anything. So I don't think we should wish away the fact that some may have, and actually still actively looking for how they can write the result and push it in. But I'm now urging my agents all over Anambra State, stay firm, stay strong. And not just PDP agents, agents of other parties. Be firm and resolute. It's actually in their hand. If they insist that nothing goes wrong within those units, we can get it done. Yes, there could be intimidation from thugs and all that. I pray that it remains peaceful like it is in Anambra, in Amesi where I am. But again, you see, when you keep getting this same information over and over and over and over, it reinforces the need for both the INEC and security agencies to sit up and do the needful and ensure that indeed only legible, alleged, credible result sheets, only actions taken at the polling units are allowed to stand. Otherwise, Anambra people will resist. We will not take anything other than that.
Thank you.
Thank you so much.
Thank you.
Excellency, How seamless do we want to believe that the electronic transmission from the polling zones to the centers is seamless?
God bless you. Well, we're yet to get there.
How confident are we?
This is a time for casting of votes. When it gets to transmission, we will test that model. So for now, it will be wise not to comment on that. Thank you.
Thank you. Thank you. BBC Pidgin still live at the social center, Amesi. This is the social center in Amesi, where this is the voting center for the PDP candidate, Mr. Valentine. He just casted his vote. Voting is ongoing at various polling units. At various polling units. For details of happenings in Anambra State today as Anambra State gubernatorial election is ongoing, you can follow BBC/Pidgin for detailed reports and updates from across the state.
Tó ẹ̀yin náà wò ó, ẹ wo tá a rí ń bẹ̀, ẹ wo àwọn security tá a rí, Ẹ wo àwọn ọmọ ìlú wọ́n ṣe ń fi dùnú dìbò. Mi gbọ́dọ̀, inú mi ò dùn mo ṣe ń rí i pé ẹ wo àwọn tó ń sọ pé kíní yóò jẹ́ tí Yorùbá fi kọ́ lọ́ ṣàánú Yorùbá, torí pàwọn ẹni tẹ̀rí àwọn tó serious ju Yorùbá tẹ̀mí wò yìí lọ. Títí wọn yìí bá wá rí báyìí, báwo tí wá ṣe fẹ́ rí? Ẹ̀yin èèyàn, ẹ là mí lọ́yẹ̀ o. Kò wù mí kẹ́ ẹ pè mí, ẹ kọ sínú comment ni. Mo fẹ́ ka tó wà lórí ẹ̀mí yín kí n kà á. Ẹ má message mi lórí WhatsApp pàápàá, ẹ kọ sínú comment YouTube tẹ́ ń wò yìí kí gbogbo ayé bá wa kà, káwọn náà kà á, tún lè rẹ tó tún lè fún yín lésì ńbẹ̀. Èmi fẹ́ ka tó ní kálukú nílérò nínú comment. Ah, etí mo rí ìbá mi lẹ́rù o. Kódà mo ń wò títí pé àbílẹ̀ Haúsá mò ń wò yìí ni. Ládùúrú ìyà tí àwọn ẹni fi jẹ wọ́n lẹ̀ Yíbò, ká tó wá gbọ́ pé tìdùnnú tìdùnnú náà tó fi ń dìbò fún lóṣèlú. Ọlọ́run má jẹ́ ká ṣe bẹ̀rẹ̀ o. Ṣé o gba burú táwọn ẹni ti ṣe ní ká sọ? Nígbà EndSARS last year, lọ́dún tó kọjá, gbogbo palliative tán ní kan fún wa, oníkálukú lọ kọ́lé tí wọ́n tì mọ́ ní gbogbo governors náà lọ kọ́lé tí wọ́n tì mọ́. Later later làṣírí tú. EndSARS ló jẹ́ káṣírí tú tí wọ́n lọ ń fọ́ àwọn ilé yẹn kiri tó ń kó oúnjẹ jáde. Ó fẹ́ẹ̀ lè má sí state kan tí wọ́n ti rí oúnjẹ palliative tán ní kan fún wa. Ṣé yẹn ló ń dùn wá nú ni, àbí ti countries tó kù tí wọ́n fún àwọn èèyàn wọn lówó, tó jẹ́ Nàìjíríà yìí nìkan ṣo la gbà kọ́bọ̀? Nígbà máa fún wa ní oúnjẹ ládùúgbò tiwa, gbogbo landlord association wọ́n fún wa ní báàgì ẹ̀yìn, báàgì kan. Báàgì yẹn, rice bíi ike 2 wà ń bẹ̀, ẹ̀wà náà bíi ike 2, Maggi ẹyọ bíi 6, òróró náà kò tó 1 litre. Ìfá gbogbo tó fàdúgbò tiwa tó fún landlord association, ọmọ kan tó ń serve lọ́wọ́ la gbé fún, ọmọ ẹyọ kan. Èmi tí ẹ ṣe lẹ́yà gbà yẹn mi ti pè ẹ jẹ́ kó lọ fi ṣíbí, kó ní kálukú lọ fi kó lọ mú ṣíbí wá lé, ká máa wá fi bu ṣíbí rice kan, ṣíbí ẹ̀wà kan kó lè tó wá. Ibi tí kinní yẹn worst dé, whereas ibi tán ní kán fún wa dé, ó yẹ kó ní kálukú gba rice àpò kọ̀ọ̀kan, kí ìdílé kọ̀ọ̀kan gba rice àpò kan ni. Wọ́n wá lọ kọ́ warehouse ńlá wọn kó sí. Kí ni ṣírímẹ́ǹtì wa? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́? Tẹ́nìkan máa gbé kinní dé, kódà bí tó tún worst dé, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní pín owó nísìn. Ọdún mi lè fi bẹ́ẹ̀ bá wọn wí lánàá náà, torí pé láti àná lèmi ti rí fídíò kan, màá fi fídíò yẹn wọ̀n wá ń sìn ni mo ti rí fídíò kan tó ti ń pín malt àti bóyá 200 naira or 400 naira ni wọ́n ti ń pín malt, àti bóyá 400 naira, 200 méjì ni wọ́n ti ń pín. Iṣẹ́ ilẹ̀ wò yìí.
Jiri gị. Na-achị ya ji. Ego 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 card ọ bụ nekwa onye a. Ị nwere voters card? Ị nwere voters card? Eh? Ọ ya welu.
Olu ọkọta mgbe ya.
Say thank you, mechie ọnụ. Ị gwa mama gị.
Ilu ego mma gị ya bịa.
Ee, nye ya. Ee, wee nye nwa gị. Mma nwa gị. Jiri nwayọọ. Onye nke a, kedu ịbụkwa onye n'Imo? Ebe na ebe a na-ejisi oji, ọ dị ka ị nọ n'ife a.
Ọ ihu oloke. Anyị mụ ya, anyị mụ ya.
Ee, ọkwa ihe mechanic a na-emezi anọ. Ọ dị ka ọ nọ n'ife a.
Ọ na-atụ ọcha. Atụ ọcha.
Kee voters card gị? Ị nwere voters card? Ebe arọ ole ka ị dị? Ee, kemgbe ị register? Onye ebe, kedu ọnụkwụ gị?
Ezu ụzọ. Ọgwa ezu ụzọ.
Ṣe é rí kí l'assurance pé tí wọ́n bá fún Yorùbá náà nírú eléyìí, Yorùbá náà ní jáde yanturu, wọn lébi ń pa wọn. Malt táyé eléyìí gbà ilẹ̀ fi rérò rẹpẹtẹ yẹn o. Wọ́n gba malt, wọ́n gba 400 naira. Bẹ́ẹ̀ náà rí fídíò yìí, ó rèé o. Wọ́n tún ti ń ṣe rice bíi nísìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní báàgì rice jọ tí atiláwí ń ṣe tí wọ́n máa fún wa. Nígbà bá tún ha fáwọn èèyàn, àwọn èèyàn náà rọ́ dìde. Kí wàá ní solution? Kí ni ká ṣe? Àfikọ́ lọ́n gba ni ká má jìyà ìgbé o. Tí opportunity ńlá dẹ̀ ní àsìkò yìí nìkan ni tá a lè gba nǹkan tá a fẹ́ gbà. Ọlọ́run ò ní jẹ́ ó yẹ̀ lọ́dún yìí, ó parí nìyẹn, kò ní yẹ̀ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, a máa débùté ayọ̀ ní agbára Ọlọ́run. Ẹ̀rù bà mí lé ní nígbà tí mo rí mo ló parí. Àfikọ́ lọ ṣàánú ẹni tó oníyanṣẹ́ ọlọ́kàṣe. Ẹ̀yin tẹ́ bá wo tèmi, gbogbo iná, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Láìpẹ́ yìí ṣá, títí alẹ́, fídíò mi àtúnjáde pure lórí ọ̀rọ̀ Yorùbá náà tún nìyẹn náà àtúnjẹ́. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe lásán o. Lágbára Ọlọ́run ọba, àní kú dànù báyìí o. Bákan náà ni pé àní kú sọ́nà bí èéfín. Yorùbá Nation àgbà, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká dé ìlérí ògo ní agbára Ọlọ́run. Tó níyànṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo fídíò yìí, gbogbo iná, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹ wá jẹ́ ká sọ fáwọn èèyàn wa, gbogbo agbára tí wọn náà bá mọ̀ kó sá, ká sọ fáwọn èèyàn wa sẹ́ wípé àṣeyọrí Yorùbá Nation, ọwọ́ èmi àti ẹ̀ ló wà. Á ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.